Gbogbo wa.
Ẹ o, bàbá gbogbo wa, a dúpẹ́ gidigidi gan lọ́wọ́ àwọn náà. A sì tún dúpẹ́ lọ́wọ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàràpá, Olóyè Edward Ogundoyin tó jẹ́ Honourable Speaker of the House. Gbogbo wọn náà ti gbìyànjú. A dúpẹ́. Níbi tí nǹkan dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ìbàràpá, ó dàbí ẹni wípé a ti ń lè ń pajúdé díẹ̀.
Tẹ́ bá fẹ́ sùn.
Bẹ́ẹ̀ ni, a ti ń lè ń pajúdé díẹ̀.
Ṣé ẹ ti ń lè gbatẹ́gùn ta?
Àìtí ìbọn ta náà o, ṣùgbọ́n Àìtí ìbọn síta, ṣùgbọ́n a ti ń lè ń pajúdé díẹ̀.
Ẹ tí ì lè gbatẹ́gùn ta.
A sì ń ṣí wíńdò lẹ̀ kátẹ́gùn máa fẹ́ sínú ilé.
Ẹ ti ń gbádùn. Ẹ bá fi ń sí wíńdò lẹ̀.
Atẹ́gùn àlàáfíà díẹ̀díẹ̀ ti ń dé. Kọ́lọ́hun kó jọ kó má tún jẹ́ ká rí ẹ̀wọ̀ ẹ̀yìn mọ́.
Àmín.
Ní kété tí ọmọ ìyá wa ti wá pẹ̀lú àwọn tó wà nínú ìlú láti wo kí ló ń lọ, so àlàáfíà díẹ̀díẹ̀ ti dé sínú ìlú, tí gómìnà wa náà sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀, àti ọmọ wa ní Ìbàràpá tó jẹ́ honourable speaker, so ń kálukú ti gbìyànjú, so ààbò díẹ̀díẹ̀ ti ń padà sínú ìlú. Ẹ̀bẹ̀ wa ní Ìbàràpá sí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ lórí ààbò òun ni wípé wíwá àwọn tí wọ́n wá àti gbogbo àwọn tí wọ́n jọ wá, ó ṣiṣẹ́ o. Arákùnrin tí ó sọ̀rọ̀ tán ń sìn.
Fúlàní. Alága àwọn Fúlàní.
Alága àwọn Fúlàní.
Ọmọ bàbá Sẹ́ríkì gangan.
Bẹ́ẹ̀ ni, tó ní gómìnà ò débì kan, ibì kan ló dé, kíní kan nǹkan kan gbó. So tí n tó ba jẹ́jẹ́ ara tiẹ̀ ló ń sọ yẹn.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, kò síbi gómìnà ò dé.
Ẹ̀yin tẹ́ ẹ wá láti Ìbàràpá lẹ̀ ń sọ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Pé gómìnà tẹ gbogbo ibi tó yẹ ó tẹ̀.
Kódà wọ́n tún sùn Ìbàràpá pàápàá pẹ̀lú.
Èèyà.
Wọ́n tún sùn ní Ìbàràpá láti fi lè dé gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n ó dé. Ṣé ohun tí ò sí nù ìlú?
Ó ní Àbújá ló ń wà.
Òun ní ọlájẹ́ tí fi ń àbí àwọn ìránṣẹ́ wọn tún kù ń bẹ̀ iná.
Pé bóyá kámẹ́rà ló kó kalẹ̀.
Ó ṣeé ṣe, àmọ́ tó fi rí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ wa sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé àti ìyá wa tó jẹ́ olórí ọlọ́pàá, Commissioner of Police, ó tún rúgbó bọ̀ ní Ìbàràpá bákan náà. Nígbà tí Ọlọ́run ti bá wa ṣe Sẹ́ríkì tí ó fìlú lẹ̀, nítorí pé olóyè Sunday Ìgbòho kọ́ ló lọ ilé ẹ̀ lọ jó ibẹ̀ náà o, bí tí wù kó mọ. Ọjọ́ tí ọjọ́ pé tí Sunday dápò òun ń bọ̀ tó sì wá, àwọn olórí aláàbò nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n kì í nílọ wípé o ò gbọ́dọ̀ lọ dárúgùdù sílẹ̀, ò gbọ́dọ̀ lọ dá wàhálà sílẹ̀. Kódà ọlọ́pàá tẹ̀lé láti lè dá lọ́wọ́ kọ́ àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Ọlọ́pàá tẹ̀lé Sunday Igboho, olóyè Sunday Igboho.
Ọlọ́pàá ti wà lọ́dọ̀ Sẹ́ríkì bámú, bẹ́ẹ̀ lọ́lọ́pàá tẹ̀lé ẹni tó lọ wọn ṣáà ní pé kéèyàn máa lọ nílùú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So area commander tó wà láti Ìdó títí lọ dé Ẹlẹ́kọ̀ọ̀kan, ìjọ ni wọ́n jọ rìn láti máa ṣọ́ Sunday lọ́wọ́ lọ́tún lẹ́sẹ̀, ńbo ló yà sí, ńbo ló dé sí, kò sí nǹkan kan tó kàn pẹ̀lú ilé Sẹ́ríkì. Town hall ní Ìgàngàn ńbẹ̀ ní kálukú ti bára wọn sọ̀rọ̀ nínú ìlú. Ẹ̀yin èèyàn, kí lẹ fẹ́? Bóyá àwọn oníròyìn wà ń bí, àwọn agbófinró wà ń bí, kí wọ́n gbọ́ gbogbo ẹ̀, kí wọ́n sì lọ rèé sọ fúnjọba. Ńbẹ̀ ni olóyè Sunday Ìgbòho ti padà.
Àwọn wo ni wọ́n wá jólé?
Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ èyí òun jẹ́jẹ́ ara ẹ̀. Ntí ibi tí mò ń lọ, tí mò ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí lórí ààbò, lóòtítọ́ ni Sẹ́ríkì lọ, ṣùgbọ́n kanajẹ́gbọ̀n míì tún ń bẹ. Bẹ́ẹ̀ ni, tó wákìlì ni wọ́n ń pe arákùnrin Fúlàní ta wí. Oríṣiríṣi àwọn èèyàn tí ò sí ní agbègbè yẹn tẹ́lẹ̀ ń ló ti lọ rèé kó wọ ìlú wa.
Ó rè ń fọ̀ sí wọn ni.
Bẹ́ẹ̀ ni, tó já sí pé ní àwọn èèyàn wa ò lè lọ oko. Báwọn èèyàn bá ń lọ oko tán gbóúnjẹ lórí, wọ́n ń gbà lórí wọn.
Àwọn ń gbà sákọ́lẹ̀ ni.
Ó tún ti lọ gbẹ́ kòtò ogun tí wọ́n kó àwọn èèyàn sínú ẹ̀, tí wọ́n dúró, tí wọ́n sì gbé ìbọn dání. Dépò wípé ẹnìkankan ò lè kọjá mọ́, kọ́lọ́ má dẹ èèyàn sí wa ní Ìbàràpá àti nípínlẹ̀ Ọ̀yọ́ o.
Níbo ló ẹni ọ̀hún wà, níbo làdúgbò bẹ̀?
Kájọlà lọ́nà Alágbàá, Kájọlà ló wà lọ́nà Alágbàá. So wákìlì ni orúkọ Fúlàní ta wí ń jẹ́.
Bó lẹ́yìn ṣe mọ̀ pé kanranjẹ́gbọ́n kó le kí ni bọ́yẹ̀ ni ẹlẹ́ni
Ó tún mú àsíá pupa lọ́lọ́ ta wípé àsíá ogun lélẹ̀, ẹni ọba tó bẹ́ẹ̀ kó wá bí. Ẹ dákun ná, èwo nínú ọmọ Yorùbá ló lè dárú àrà yẹn?
Lágbègbè tí wọ́n bí tí wọ́n ti ń wá lọ́hùn.
Ó lọ ta fúlàgì tiẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ẹ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbéra kán lọ bẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn la fi tó gómìnà létí ńgbà tí wọ́n wá.
Kí lẹ porúkọ ibi tó wà lẹ́ẹ̀kan sí?
Kájọlà lọ́nà Alágbàá.
Kájọlà lọ́nà Alágbà.
Lọ́nà Alágbàá.
Ibẹ̀ Wákìlì wà.
Ibẹ̀ ńbẹ̀ lọ́wà tó ti lọ kó àwọn ọmọ burúkú ológun wá tí wọ́n fi àwọn tá a máa ń wò ní orí Facebook tí wọ́n faṣọ dímú dí ojú nǹkan kan gbó, irú àwọn bẹ́ẹ̀ ló kó ti rámẹ̀ ló ta àsíá ipe ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti gba bí ìkọjá mọ́. Ọlọ́gbẹ́ kòtò ló kó àwọn ọmọ ogun nú ẹ̀ ló fi sọ̀rọ̀ àdìbẹ́.
Ẹ̀yin ní kámẹ́rà tẹ́ fi wo gbogbo yẹn.
Gbogbo àwọn tó lọ tójú wọn kankan ni wọ́n wá wílé wípé nǹkan oko ò ṣe lọ mọ́ o, kíní kan ò ṣe lọ mọ́, gbogbo ẹ̀gẹ́, gbogbo àgbàdo tán ní lóko wọ́n ti fi ń jẹ o.
Pé Wákìlì fẹ́ wà kí àwọn
Àwọn àgbẹ̀ ò lè lóko o.
Ṣé bẹ́ẹ̀ ti fi tó gómìnà létí?
A ti fi tó gómìnà létí. Wọ́n sì sọ wípé àwọn ó gbìyànjú láti wá wá nǹkan ṣe sí i, àmọ́ títí dìsín Yorùbá ní a kì í fi iná sórí òrùlé sùn o.
Ẹ̀dẹ̀ ti fi Ó ti tó ọ̀sẹ̀ mélòó tẹ́ ti fi tó gómìnà létí?
Ní kété tí gómìnà wá ní ọ̀sẹ̀ tó lọ yìí náà ni. So ó yẹ ká lóòótọ́ ni gómìnà kó àwọn àmọ̀tẹ́kùn ni wọ́n kó wọn wá rẹpẹtẹ, àmọ́ ní kété tí gómìnà ti padà, ìwọ̀nba àwọn àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan tó wà ní local government wa kọ̀ọ̀kan ńlọ́ṣẹ́kù síbẹ̀ o, ńlọ́ṣẹ́kù síbẹ̀ o.
So Wákìlì ní
Kájọlà.
Ní Kájọlà.
Ẹ ò lọ́nà Alágbàá ó ti òun náà tún ti di kanranjẹ́gbọ̀n míì kalẹ̀ ńbẹ̀ o, kò jẹ́ àwọn èèyàn ó lè lo oko mọ́.
Lọ́nà
So wàhálà yẹn ó pọ̀.
Kí wọ́n pè fún pàdé.
Kí wọ́n pè ó, kí wọ́n sì ti bá ní bá ní wọ̀ ọ́, àti pé pàpà tá ń fún lẹ̀ ńbẹ̀ tó fi wá fẹ́ di wàhálà tí wọ́n tí ó tó lóko nílé lóko mọ́, tá nílé sùn ká gbádùn mọ́. Àlàáfíà ti ń dé díẹ̀díẹ̀ ní Ìbàràpá, kọ́lọ́hún kó jọ kó jẹ́ kí àlàáfíà yẹn kó máa jọba lọ. Kì í ṣe wípé ní.